Gbogbo ẹ̀yin aráalé, a kí yín ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá àti ní gbogbo àsìkò tí ẹ̀ ń wò wá. Èmi náà ni èmi ọmọ yín Mobọ́lájí Ọmọbádára. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún bí ẹ ti ṣe ń tẹ̀lé wa tí ẹ̀ ń bu omi ọgbọ́n mu látara àwọn ètò tí a ti ṣe síwájú. A ti ṣe nípa iye ìgbà tí àwọn Yorùbá ń kíyàn ní ojúmọ́. A sọ fún wa pé 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ni láàárín wákàtí 24 tó jẹ́ ọjọ́ kan. A tún ti sọ fún yín nípa ìyàtọ̀ láàárín àwọn ẹranko abìjàwàrà bíi kìnìún, ẹkùn, àmọ̀tẹ́kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí, ohun kan tí ó ti ń gbé wa lọ́kàn ni mo fẹ́ kí a jọ wò kí a tó tẹ̀síwájú. Ẹ dákun, tí ẹ bá ń wo fídíò yìí, ẹ bá wa like, ẹ share rẹ̀, pàápàá ẹ subscribe kí gbogbo ìgbà tí a bá ń ṣe ètò kí ẹ lè máa rí wò wípé kí ẹ lè máa rí pé a ti ṣètò, kí ẹ lè máa wò ó, kí ẹ̀yin náà sì lè máa kọ́ ọgbọ́n bí a ti ṣe ń mú wá. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì ti àwọn baba ńlá wa tí a lè pè ní ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ àwọn baba ńlá wa. Ǹjẹ́ ẹ̀yin náà wà lára àwọn tí ó lérò wípé àwọn baba ńlá wa ò ní ìmọ̀, pé wọn ò tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ìmọ̀ ìjìnlẹ̀ ìyẹn sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ìyẹn tẹkinọ́lọ́jì? Àbí ẹ̀yin wà lára àwọn tí wọ́n rò wípé gbogbo ohun tó ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ àwọn aláwọ̀ funfun ìyẹn àwọn òyìnbó ló mú wá sí ilẹ̀ wa? Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Èyí ni a sì fẹ́ yànnàná lórí ètò lónìí. Ẹ pè ará, ẹ pè ẹbí, ẹ pè aráalé, ẹ pè ọ̀rẹ́, ẹ pè ojúlùmọ̀, kódà ẹ pè àwọn ọ̀tá yín pàápàá kí wọ́n wá bu omi ọgbọ́n mu lọ́dẹ̀dẹ̀ Mobọ́lájí Ọmọbádára. Ẹ kú àbọ̀. Ibi tí a ó ti bẹ̀rẹ̀ rèé. Kí ni à ń pè ní sáyẹ́ǹsì ìyẹn ìmọ̀ ìjìnlẹ̀? Kí sì ni à ń pè ní tẹkinọ́lọ́jì ìyẹn ìmọ̀ ẹ̀rọ? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Tí a bá sọ wípé ìmọ̀ ìjìnlẹ̀, ó túmọ̀ sí ìmọ̀ tó wá láti inú ìrònú jinlẹ̀. Tá bá sì ń sọ nípa tẹkinọ́lọ́jì, ìyẹn jẹ́ ìmọ̀ ẹ̀rọ. Kí là ń pè ní ẹ̀rọ? Ohun tí a rọ tí a wá ń lò láti fi mú ayé dẹrùn fún wa. What we have devised, what we have manufactured, what we have created to make life easy. Ẹ̀yin náà wò láti bí mo ṣe porí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ṣó ṣeé ṣe kí àwọn bàbá wa kí wọ́n rí ayé gbé láì ṣe pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látorí ọ̀bẹ lílò nínú ilé àti àdá àti ọkọ́. Gbogbo wa la mọ̀ pé irin la fi ń rọ ọ̀bẹ, la fi ń rọ àdá tí a sì fi ń rọ ọkọ́. Àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó, àwọn kọ́ ni wọ́n mú ọ̀bẹ, àdá àti ọkọ́, kódà dórí idà, àwọn kọ́ ni wọ́n mú wá fún àwọn bàbá wa. Nínú ìrònú jinlẹ̀ wọn ni wọ́n ti ṣe ẹ̀rọ tí wọ́n fi máa bẹ nǹkan, tí wọ́n fi máa gé nǹkan, èyí tí wọ́n fi máa roko, tí wọ́n fi máa ṣá igi, tí wọ́n fi máa gé igi. Bẹ́ẹ̀ ni nínú ìrònú jinlẹ̀ wọn náà ni wọ́n ti mú ìmọ̀ ẹ̀rọ tí wọ́n fi máa lo idà jáde. Kí ni a fi ń ṣe gbogbo àwọn kinní yìí tó jẹ́ irin, iron ore, irin tútù? Níbo la ti ń rí irin tútù? Ṣé oògùn náà fi ń pè jáde ni? Rárá o, inú ilẹ̀ ló wà. Ẹ sọ fún mi, tí àwọn bàbá wa ò bá ní ìmọ̀ ìjìnlẹ̀, tí wọn ò sì ní ìmọ̀ ẹ̀rọ, báwọn ni wọ́n ṣe gbẹ́ ilẹ̀ tí wọ́n rí irin tútù tí àwọn olóyìnbó ń pè ní iron ore, tí wọ́n wà á jáde, tí wọ́n wá mú un lọ sí ilé alágbẹ̀dẹ, ìyẹn àwọn technologist titi wa, tí wọ́n mú un lọ sọ́dọ̀ alágbẹ̀dẹ, tí wọ́n wá fi rọ ohun tó wù wọ́n láti ohun tí ò tiẹ̀ ní wu ẹni rárá, ìyẹn iron ore, tí wọ́n wá ṣe é débi pé wọ́n fi iná jó, tí wọ́n rọ́ bí wọ́n ṣe fẹ́ lọ́nà tí wọ́n fẹ́, tí wọ́n fi mú ọ̀bẹ jáde, tí wọ́n fi mú àdá, tí wọ́n fi mú ọkọ́, tí wọ́n fi mú idà. Ẹ̀yin náà fọpọlọ wò ó. Ṣé àwọn tí ò ní ìrònú jinlẹ̀ wọ́n lè ṣerú eléyìí bí? Kí á tún kúrò níbẹ̀, kí á lọ síbi àwọn ohun èlò Nínú ilé bíi àwo. Mo mọ̀ wípé tí a bá dárúkọ àwo láyé ìsín, àwọn ọmọ ayé ìsín tí à ń pè ní Indomie generation, ìtumọ̀ tí wọ́n ó fún ni pé dish. Àwo àwọn bàbá wa ó yàtọ̀ sí ti àwọn òyìnbó. Ó ní wọ́n fi ń pe àwo òyìnbó ní táǹgànran, tàbí ẹ mọ̀ gbọ́ òwe pé ọjọ́ tí mo ti ń fi abọ́ òyìnbó jẹun àbí àwo òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. Ìyẹn ni wọ́n ń pè ní táǹgànran. Àwo tí àwọn baba ńlá wa, amọ̀ náà ni wọ́n fi mọ́. Àwọn abọ́ tí wọ́n fi ń jẹun nínú ilé ńkọ́? Àwọn ife, ìyẹn cup, tí wọ́n fi ń mu omi, tí wọ́n fi ń mu ẹmu, tí wọ́n fi ń mu ògùrọ̀, tí wọ́n fi ń mu ọtí kà, ta ló ṣe fún wọn? Igbá tá à ń rọ ẹmu sí, igbá tá a fi ń bu omi, igbá tá a fi ń pọnmi, kèrègbè tá a fi ń pọnmi, kòkò tá à ń pọnmi sí, kòkò tá a fi ń ṣe àgbo, kòkò tá a fi ń dáná, àwọn bàbá wa náà ló ṣe é, àwọn ìyá ńlá wa náà ló ṣe. Ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ kan náà nìyẹn. Ẹ tún já kúrò níbẹ̀. Ẹ wo ohun tó wà lọ́rùn mi yìí, ìlẹ̀kẹ̀ ni Yorùbá ń pè. Oríṣiríṣi ló wà o, ṣẹ̀gí wà, ọ̀pọ̀lọ́ wà, eyín erin wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, iyùn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òmíràn nínú àwọn ìlẹ̀kẹ̀ yìí ó lè tó mílíọ̀nù 1, mílíọ̀nù 2, mílíọ̀nù 3. Bẹ́yìn náà ṣe ń ra góòlù tí à ń pè ní wúrà, gold, tẹ́ ń wọ̀n ní karat. Bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa ni wọ́n ní oríṣiríṣi ìgbéléwọ̀n fún àwọn ìlẹ̀kẹ̀. Òyìnbó kọ́ ló ṣe ìlẹ̀kẹ̀ fún àwọn baba ńlá wa o, fúnra wọn ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ní. Wọ́n á máa ṣe ìmíì báyìí, wọ́n á máa ṣe àwọn ìlẹ̀kẹ̀ onídíngí, ìyẹn gíláàsì, tó sì jẹ́ pé ìmọ̀ ẹ̀rọ títí wọn nìkan ni, kì í ṣe àwọn òyìnbó ló mú wá. Ó wà lára oríkì tá fi ń kí àwọn olóyè àti àwọn ọba pé adé orí la fi mọba, ìlẹ̀kẹ̀ la fi mọ ìjòyè. Àwọn òyìnbó ò tí ì dọ́dọ̀ wa tá fi ń lo ìlẹ̀kẹ̀. Ẹ sọ fún mi, ṣé ìlẹ̀kẹ̀ dọ̀fẹ́ wá lójú ọ̀run ni? Àwọn ìyá ńlá wa àti àwọn baba ńlá wa ló ṣe. Wọ́n sì sọ pé a ò ní science àti technology tiwa. Ẹ tún jẹ́ á wo aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ kúòtù òjire. Oríṣiríṣi aṣọ la ní. Tẹ́ bá dọ́dọ̀ àwọn Ẹ̀gbá, a ní ohun tí à ń pè ní àdìrẹ púpọ̀ púpọ̀. Kò sí ìran tó mọ àdìrẹ ṣe tó àwọn Ẹ̀gbá. Kárí ayé la sì ti mọ̀ pé Ẹ̀gbá ló ní àdìrẹ. Òyìnbó aláwọ̀ funfun kọ́ ló mú wá fún wa o. Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ àròjinlẹ̀ àwọn baba ńlá wa ni. Kí wọ́n tó gbin òwú, kí wọ́n tó yọ òwú, kí wọ́n tó gbọn òwú, kí wọ́n tó tó pọ̀, kí wọ́n tó fà á kó ṣe é fà láti wá sọ di aṣọ. Ṣé erémọdé lẹ pé? Kí ló tún ju science àti technology lọ nínú yẹn? Ẹ tún já sọ̀rọ̀ aṣọ òfì tí àwọn kan máa ń ṣì gbé, tí wọ́n máa ń pè ní aṣọ òkè. Kì í ṣe pé tí wọ́n bá pè láṣọ òkè pé wọ́n jayò pa, àmọ́ orúkọ rẹ̀ gangan ni aṣọ òfì. Kí ló fà á tí wọ́n fi ń pè ní aṣọ òkè? Ẹ jẹ́ kí sáré lo ìmọ̀ díẹ̀ níbí. Àwọn ìlú tó bá ti wà lápá òkè, ìyẹn north upward, ni Yorùbá máa ń pè ní ìlú òkè. Àwọn ìlú tó bá ti wà nísàlẹ̀ ni Yorùbá máa ń pè ní ìsàlẹ̀ lọ́dọ̀ tiwa ń bí. Fún àpẹẹrẹ, orílẹ̀-èdè Nàìjíríà, òkè Ọya, ìyẹn northern Nigeria, a ó ní òkè Ọya lẹ́yìn odò Ọya, àwọn ìlú tó wà níbẹ̀ ni à ń pè ní òkè Ọya. Àwọn ará Èkó máwọn ará Ìjẹ̀bú mọ́ àwọn Ẹ̀gbá kọ̀ọ̀kan àti àwọn Àwórì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pé aṣọ òfì ní aṣọ òkè. Kí ló dé? Aṣọ tí àwọn ará ìlú òkè tí wọ́n ń kó wá, àwọn wo ni wọ́n ń pè ní ìlú òkè? Bíi Ìlọrin, bíi Ìṣẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wo àwọn ìlú yìí sí ìpínlẹ̀ Èkó àti sí ìpínlẹ̀ Ògùn, ẹ rí i pé wọ́n wà lókè dáadáa. Aṣọ tí àwọn ará ìlú òkè ń kó wá, òun ni àwọn ará ìsàlẹ̀ tí àwọn tó wà lÉkòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ní aṣọ òkè. Orúkọ aṣọ yìí gangan ni aṣọ òfì. Kí ni mo wá fẹ́ mú wá fún wa ń bẹ̀? Ṣé ẹ ní aṣọ òfì ńlé? Ẹ gbé wò, ẹ.
Ẹ wo bó ṣe rí. Bí àwọn baba ńlá wa bá ṣe aṣọ òfì, wọ́n lè ṣe é kí ó mọ́ ya, kó mọ́ gbó fún 50 ọdún, fún 30 ọdún, fún 40 ọdún, fún 20 ọdún. Èmi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn aṣọ òfì tí bàbá mi lò nígbà tí wọ́n ń ṣe ọ̀dọ́, tí wọ́n ń ṣèwe, èmi sì wọ̀, mo rí ohunkóhun ò ṣe. Designer òyìnbó mélòó lẹ lè rà tí yóò lo 20 ọdún tí ó sì wà bákan náà? Àfi tẹ́ ẹ bá dìídì fẹ́ ba aṣọ òfì jẹ́, kì í dédé bàjẹ́. Ṣáwọn òyìnbó náà ló tún mú yẹn wá? Sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì àwọn baba ńlá wa ó ní aṣọ òfì tí àwọn kan ń pè ní aṣọ òkè. Ẹ lọ wò ó, ẹ wo bó ṣe kí lọ́wọ́, ẹ wo quality rẹ̀. Níbi tí aṣọ yìí níyì dé, àwọn ará China báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ń pé àwọn náà fẹ́ máa ṣe, àwọn náà fẹ́ máa tà á, nítorí pé ó níyì ni. Sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì, ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ àwọn baba ńlá wa ni. Ẹ tún jẹ́ á sọ nípa ilé kíkọ́. Ṣé òyìnbó ló ń kọ́lé fún wa? Àwọn baba ńlá wa wọ́n mọ bí wọ́n ṣe ń kọ́ ilé fúnra wọn. Ayé ìgbà tí wọ́n ń fi koríko kọ́lé wà. Pẹ̀lú bí wọ́n ṣe ń lo koríko láyé ìgbà náà, òjò ò kí ń wọlé wọn o. Ó yà yín lẹ́nu. Ọgbọ́n àtinúdá àwọn baba ńlá wa ló débẹ̀. Ìgbà tó tún yá, wọ́n tún tẹ̀síwájú kúrò ní pé à ń kọ́ ilé koríko di pé à ń kọ́ ilé tí à ń fi amọ̀ ṣe. Ìmọ̀ ìjìnlẹ̀ àwọn baba ńlá wa. Wọ́n máa ń ró ilé tí ó ga sókè. Tí a bá sọ pé èèyàn ń ró ilé, tí a bá ń sọ̀rọ̀ ilé kíkọ́, ó túmọ̀ sí pé roofing. Wọ́n á ní roof tó máa ga ṣóóró. Geographical knowledge ni, kí ilé má bàa dàwó. Báwo ni àwọn baba wa ńlá wa, báwo ni wọ́n ṣe ń ṣe ibùsùn tí wọ́n ń sùn sí? Báwo ni wọ́n ṣe ń tẹ́ ilẹ̀ẹ́lẹ̀ inú ilé wọn tí wọ́n fi ní máa rin inú yẹ̀pẹ̀ lásán? Ìmọ̀ náà ni, sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì wọn ni. Ẹ tún jẹ́ a sọ̀rọ̀ nípa oúnjẹ jíjẹ. Ohun tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí kò ṣeé sọ tán, ṣùgbọ́n a ó kàn mú díẹ̀díẹ̀ lérèfé ni. Ẹ̀yin aráalé, lórí ọ̀rọ̀ oúnjẹ jíjẹ, ṣé àwọn tí ò ní ìrònú jinlẹ̀ àbí tí wọn ò ní ìmọ̀ ẹ̀rọ ni wọ́n mọ̀ pé tí a bá mú àgbàdo, a ó gbìn, tá a bá gbìn, iye ìgbà báyìí ni ó lò kó tó di wí pé ó gbó fún jíjẹ? Tí ó bá wá gbó, wọ́n á ya, wọ́n á yín, wọ́n lè sè é, wọ́n lè yán, wọ́n lè sún. Tí wọ́n bá yín, wọ́n lè rẹ́ lómi kí wọ́n fi ṣe ògì, wọ́n lè fi ṣe ẹ̀kọ, wọ́n lè fi ṣe oríṣiríṣi. Ta ló kọ́ àwọn baba ńlá wa ní èyí? Kí là ń pè ní science? Observation, drawing of hypothesis, conducting of experiments, bringing out theory. Àbí ṣé ohun tá à ń pè ní sáyẹ́ǹsì kọ́ rèé? Ta ló sọ fún àwọn baba ńlá wa wípé àwọn iṣu kan wà tí wọn ò kí ń jẹ? Ṣáwọn òyìnbó náà ni? Àbí wò mọ̀? Ó ní àwọn iṣu kan tí èèyàn ò gbọ́dọ̀ jẹ o, tó bá jẹ́ ọ̀run làlà. Ó sì ní àwọn ẹ̀gẹ́ tí àwọn ará Ẹ̀gbá máa ń pè ní pákí. Ó ní àwọn ẹ̀gẹ́ kan tí èèyàn ò gbọ́dọ̀ jẹ. Ta ló kọ́ àwọn baba ńlá wa tí ò bá ń ṣe pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ titi wọn? Ẹ wo àmàlà. Báwo ni a ṣe bẹ̀rẹ̀ sí ní gbin iṣu tó fi pé a wú iṣu, a bẹ́, a sá, a rẹ́, a gún lódó, a ṣe gbá, a ṣàwo? Kí òyìnbó tó kó ẹ̀rọ dé, àwọn baba ńlá wa wọ́n á gún iṣu lódó tí wọ́n bá ti pèlò rẹ̀ gẹ́gẹ́ bí èlùbọ́. Ta ló kọ́ wọn pé tá a bá gbé omi kaná tó bá hó, à á da èlùbọ́ sí i, à á rò papọ̀, ó di ohun tá à ń fi ewédú àbí ilá àbí ẹ̀fọ́ kó sọ́fun? Ẹ dẹ̀ sọ pé wọn ò ní technology. Àwọn oúnjẹ tá à ń jẹ, ta ló recommend ẹ̀ fáwọn baba ńlá wa pé eléyìí ṣe é jẹ, eléyìí ò ṣe é jẹ? Ó lójú ewé tá à ń jẹ nígbó, ta ló sọ fún àwọn baba ńlá wa?
Ẹ sì sọ pé wọn ò nímọ̀. Ẹ tún já kúrò ńbẹ̀ díẹ̀, ká tún sọ̀rọ̀ nípa geography. Àwọn kan ní à ṣáwọn baba ńlá wa mọ̀ geography ni? Ẹ gbọ́ tán bá ń kífá wọn ní iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùkànràn lọ́tún, olùkànràn lósì, àárín ifá, ìta ọ̀run, north, east, west, south, central. Kí la tún pè ní geography? Wọ́n láwọn baba ńlá wa ò ní mọ̀. Báwo ni àwọn baba ńlá wa ṣe mọ èyí? Ṣe ti gbọ́ ìtàn ilẹ̀ Ìgbómìnà rí? Ògbó mímọ̀nà. Kí ni wọ́n fún Ajagun ńlá? Bàbá mi Ọ̀ràngún Léèlá, mo ṣe bá yín o. Kí ni wọ́n fún Ajagun ńlá Ọ̀ràngún Léèlá tó fi mọ ọ̀nà débi tó ń lọ? Ẹ fẹ́ mọ̀? Òun làwọn olóyìnbó ń pè ní compass lóde òní. Àwọn baba ńlá wa náà wọ́n níyàn. Ká sọ̀rọ̀ nípa ìwé kíkọ. Mo mọ̀ pé ọ̀pọ̀ ò ní fẹ́ gbà mí gbọ́ nídìí èyí. Ta ló sọ pé àwọn baba ńlá wo ò mọ̀wé kọ káwọn òyìnbó tó dé? Ẹ̀ẹ́n. Was that what they told you? That our forefathers could not write? Well, ibi tí ìmọ̀ èèyàn bá dé náà ni yóò mọ̀ dé. Tí ẹ bá wo àwọn fọ́nrán Ọ̀yọ́ ilé, Old Ọ̀yọ́, ẹ ó rí àwọn àpáta kan níbẹ̀ níbi tí wọ́n máa ń kó gbogbo èèyàn lú sí tí wọ́n bá fẹ́ kéde láàrin ìlú. Kí ni ó wà lára àwọn àpáta yìí? Àwọn bí àwọn baba ńlá wa ṣe ń kọ nǹkan sílẹ̀ ló wà níbẹ̀. Àwọn nǹkan tí wọ́n ṣe sára àwọn àpáta yìí tó jọ mọ́ bí àwọn hieroglyphics ni a lè pè ní kíkọ. Ìyẹn sì súnmọ́ dé àbí? Ẹ jẹ́ kí n dá yín padà lọ sílé Ifẹ̀. Ó ní orúkọ kan nílé Ifẹ̀ tá à ń pè ní Ẹ̀là Olúorogbo. Ẹ lọ sílé Ifẹ̀, kẹ́ ẹ lọ sílé Ẹ̀là Olúorogbo. Ẹ wo ohun tí wọ́n kọ sẹ́nu àbáwọlé rẹ̀. Kí ló wà níbẹ̀? Onígègé àkọ́kọ́. Kí ni Yorùbá ń pè gègé? Báírò. Ṣe mọ́ sọ báwọn bàbá ńlá wa, wọ́n ní wọn ò mọ̀wé kọ, wọ́n ní wọn ò ní science, wọ́n ní wọn ò ní technology. Ẹ̀là Olúorogbo onígègé àkọ́kọ́, kí ló ń fi gègé ṣe? Ṣó fi ń ya fọ́tò ni? Ẹ sọ fún mi. Ẹ lọ wo àwọn ìwé Ifá. Báwo ni a ṣe ń tẹ Ifá? Àwọn ohun tí ẹ̀ ń rí nínú bí wọ́n ṣe ń tẹfá yẹn is a form of writing system. Ìkọ̀wé sílẹ̀ kan ni. Àmọ́ nítorí pé kò ń ṣe gbogbo ènìyàn ló mọ̀, tó jẹ́ pé àwọn kan ló mọ̀ ni wọ́n ṣe ń sọ pé àwọn baba ńlá wo ò ní ìmọ̀ kíkọ àti kíkà. Tí ẹ bá gbé Ifá, tí ẹ bá tẹ Ifá níwájú babaláwo, ó mọ ìtumọ̀ ohun tẹ́ ẹ tẹ̀ sílẹ̀. Kí la tún pè ní writing? Mo ń sọ àwọn èyí kẹ́ẹ̀kan lè mọ̀ pé àwọn baba ńlá wa wọn ò kú lórí. Ogun jíjà ńkọ́? Ọfà, idà. Báwo ni àwọn baba ńlá wa ṣe ń wọnú igbó tí wọ́n á gé igi, igi ńlá, tí wọ́n á sọ di ohun tó ṣe é mú dání lọ́wọ́ kan báyìí, tí wọ́n á wá gbẹ́ tí á fẹ́lẹ́ débi pé tí wọ́n bá sọ yóò rìn pẹ̀lú afẹ́fẹ́, tó sì jẹ́ pé tó bá wọ ara èèyàn àbí ara ẹranko yóò fa ikú àbí ọgbẹ́. Ṣé ọwọ́ náà fi gbẹ́gi tó fi di ohun tá à ń pè ní arrow, ìyẹn ọfà? Kò ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀ bí? Àpò àgbékọ́pá àbí àmúdání, ìyẹn bag àbí purse, ṣáwọn baba ńlá wo ni? Tí wọ́n bá ń lọ sójú ogun, níbo ni wọ́n máa ń kó idà wọn sí? Inú àkọ̀. Ta ló ṣe fún wọn? Tí wọ́n bá ń lọ sójú ogun àbí tí wọ́n bá ń lọ sóko ọdẹ, ibo ni wọ́n máa ń kó ọfà sí? Tọ́dẹ bá ń lọ tó fẹ́ lọ ṣọdẹ nínú igbó, àpò tó ń kó ẹran sí, tó ń kó ẹ̀tù sí àti gbogbo ẹ̀, ta ló ń ṣe fún un? Kẹ́ lè mọ̀ pé àwọn baba ńlá wa ní ìmọ̀. Báwo ni wọ́n ṣe ń taná? Wọ́n á mú kòkò pẹrẹsẹ, wọ́n á bu epo sínú rẹ̀, wọ́n á fi òwú sí, wọ́n á fi taná, iná á sì wà. Ìyẹn ò ń ṣe technology, ìyẹn ò ń ṣe science, wọ́n dẹ̀ ń taná. Tí wọ́n bá ń lọ lálẹ́ lọ́nà jíjìn àbí nínú igbó, Ó ní bí wọ́n ṣe ń taná tí wọ́n ó mú dání báyìí tí àwọn olóyìnbó ń pè ní torch. Ta ló kọ́ àwọn baba ńlá wa? Ẹ̀yin náà ẹ rò ó, mo kàn fẹ́ kẹ́ ẹ rò ó ni. Wọ́n sọ pé àwọn baba ńlá wa ò ní ìmọ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ jẹ́ ká jọ wò ó. Science àti technology àwọn baba ńlá wa, ẹ jẹ́ ká lọ jí. Àwọn baba ńlá wa ń tọ́jú àwọn aláìsàn, wọ́n ń fi ewé àtegbò. Mi ò sọ pé oògùn o, mi ò sọ pé kẹ́ lọ máa ṣe oògùn o. Wọ́n ń fi ewé àti egbò, wọ́n fi ń tọ́jú ẹni tó bá ṣe àìsàn láyé ìgbà titi wọn. Kódà bí èèyàn bá gbọgbẹ́ lójú ogun, ó ní bí àwọn baba ńlá wa ṣe ń tọ́jú wọn pẹ̀lú ewé àti egbò àti àwọn ọṣẹ. Tẹ́ bá dé Ìbàdàn lónìí, wọ́n ń pe àwọn kan ní àwọn abọ̀kè. Ó ní ọṣẹ kan tí wọ́n máa ń ṣe. Tí ìgbóná bá mú yàn, tẹ́ bá ti fi ọṣẹ yìí wẹ ẹni náà, ìgbóná ó lọ. Ìmọ̀ ìjìnlẹ̀ àwọn baba ńlá wa ni o, kò ń ṣe òògùn. Bàtà wíwọ̀ ńkọ́? Wọ́n láwọn bàtà baba ńlá wa ò kí ń wọ bàtà. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bàtà ìwo ni wọ́n ń sọ? Àwọn baba ńlá wa wọ bàtà o. Ta ló ṣe fún wọn? Fúnra wọn náà ni. Báwo la ṣe ń ṣe epo tí a ó gbé ẹyìn sọ̀kalẹ̀, tí a ó yọ? Ẹ ti rántí òwe ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn, kó gba ṣọṣọ, kó tún gba ẹni tí ó tẹ̀. Mo mọ̀ pé èyí tẹ̀yìn máa ń pa lówe ni pé ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn, ẹ ó wà dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ o. Ìkòkò lè gba omi, tẹ́ bá da omi sínú ìkòkò, tẹ́ da ẹyìn sí, yóò gbà, kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀. Àmọ́ ṣọṣọ ní ẹ̀gún tó wà lára ẹyìn. Ẹni tí ń tẹ ẹsẹ̀ ni wọ́n fi máa ń tẹ epo tí wọ́n bá tẹ bá lọ sí ẹbu ìfọpo, ìyẹn tá à ń pè ní refinery. Ẹbu ìfọpo, ẹsẹ̀ ni wọ́n fi máa tẹ̀. Yorùbá wá sọ wípé ìkòkò lè gba omi kó gba ẹyìn, kó gba ṣọṣọ, ìyẹn ẹ̀gún, kó tún gba ẹni tó máa tẹ̀. Ẹ lè máa fi ẹsẹ̀ tẹ ẹ̀gún. Technology àti sáyẹ́ǹsì kan náà náà ṣe débi pé ohun tó wà lórí ọ̀pẹ kí wọ́n sọ kalẹ̀, kí wọ́n sọ di epo. Tí wọ́n bá wá ń ṣe èyí, oríṣiríṣi ohun náà máa ń mú jáde. Wọ́n á mú epo jáde, wọ́n á mú àdín àgbọn jáde, wọ́n á mú ìpara jáde, wọ́n á mú ògùsọ̀ jáde tí wọ́n fi ń dáná, wọ́n á mú làgìdì jáde tí wọ́n fi ń dáná, wọ́n á mú eéṣán jáde tí wọ́n fi ń dáná. Lára product kan, ṣèbí tẹ bá lọ refinery lóde òní, wọ́n á ní lára crude oil, wọ́n mú petrol, wọ́n mú kerosene, wọ́n mú diesel, wọ́n mú aerofuel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn baba ńlá wa náà ní ẹbu ìfọpo wọn, wọ́n á mú epo, wọ́n á mú ìpara, wọ́n á mú eéṣán, wọ́n á mú làgìdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára ọ̀pẹ yìí náà, ìhá, ibẹ̀ náà ni wọ́n ti ń mú. Lára ọ̀pẹ yìí náà, ohun tí wọ́n fi ń gbálẹ̀ tá à ń pè ní gbálẹ̀, ibẹ̀ náà náà ti ń mú. Ẹ sì sọ pé àwọn baba ńlá wa ò ní ìmọ̀. Má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ pé Yorùbá ò ní mọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ tó yẹ kí n sọ, àmọ́ ẹ jẹ́ kí n gé kúrú báyìí ná fún tòní. Tí ẹ bá fẹ́ kàn sí wa fún ìbéèrè tàbí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àwọn ètò tẹ́ ń ṣe tí à ń ṣe yìí, orúkọ tèmi ni Mobọ́lájí Ọmọbádára. Lórí Instagram, Ọbádára one, lórí Facebook, Ọbádára one. Tí ẹ bá lọ sí orí TikTok, Ọbafásà one, Obafasa 1 lẹ́ ó bá níbẹ̀. Ẹ lè kàn sí mi lórí àwọn fóònù nọ́mbà mi 08039138728 tàbí 08083652970. Ẹ má gbàgbé o, ẹ like, ẹ subscribe, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣé, ó dìgbà kan náà.